Alhaji Oríyọmí ti jáde wá tan ìmọ́lẹ̀ sí gbogbo awuyewuye tó ń jà ràìnràìn lórí pé ṣáwọn fẹ́ gbégbá ìbò àbáwọn ò gbégbá ìbò. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ jẹ́ ń gbé fọ́nrán ìwọlé kẹ́ farabalẹ̀ wá gbọ́ gbogbo àlàyé tí Alhaji Dr. Oríyọmí Hamzat ṣe nínú fídíò eléyìí tí mo mú wá fún yín. Ẹ má yí kúrò ńbẹ̀, Àdàbà Tẹlifíṣàn náà lẹ́wà.
Ìjọba àní aráàlú fẹ́ mú láàrin ara wọn, wọ́n fẹ́ ń tó gbọ́ èdè wọn, eh? Somebody who can speak their language, eh? Wọ́n fẹ́ ẹni tó ní etí wọn, wọ́n fẹ́ ẹni tí ọmọ kọ̀rọ̀kọ̀ ń dùn wọn, wọ́n fẹ́ ẹni tí kì í ṣe political philanthropist. Philanthropist tẹ́yìn condemn yìí nínú ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú náà fi ń wọlé. Wọn ò fẹ́ popular jingle, wọn ò fẹ́ mọ̀kẹ́ popular lórí rédíò. They don't want a radio presenter for radio popularity. They don't want it. Television popularity, they don't want it. They don't want, they want somebody with them, somebody láàrin wọn. Ó dà, tẹ́ bá tẹ̀ wá pè mí lọ́yọ́, pè mí lọ́yọ́ pè ọ́. Ṣé èmi ní sọ honourable, èmi ní ṣe senator, èmi ní tún lọ rep ni? Kí ni tí ń bà yín lẹ́rù? Kí ni tí kí ni kí lẹ fẹ́, kí lẹ ń sáré kì í fún? Kí lẹ kẹ́yìn attack Oríyọmí fún? Kí lẹ kí tó wáyé pé Oríyọmí jáde, tó bá fẹ́ win, ẹjọ́ win. Tí ó bá win, ẹ filẹ̀. Tí àwọn tó jáde tí wọ́n win election, tí wọ́n kú òláyé ni? Stop discouraging people. Sẹ́rí tèmi kékeré ni o, ṣùgbọ́n Ọ̀yọ́ ń pè ọ́ has come to stay, and Ọ̀yọ́ ń pè ọ́ is not for Oríyọmí Hamzat. Èmi kọ́ ni mo ní Ọ̀yọ́ ń pè ọ́ o. Go and make your research. Go and make your research. Èmi kọ́ ni mo ní Ọ̀yọ́ ń pè ọ́ o, èmi kọ́ o. Ṣùgbọ́n bí Ọlọ́run ẹ wà tí dọ́tẹ́ ti sọ, wọ́n wà bá mi, wọ́n gbé kámẹ́rà sójú mi, wọ́n sọ oríṣiríṣi. Sẹ́rí kí n jáde pé mo ṣe tán, tí báwọn tó fẹ́ dìbò, kálukú wọn sọ pé àwọn ti ṣe tán. Àwọn tí ó contest, wọ́n ti ń sọ oríṣiríṣi nǹkan. Wọ́n ti ṣé mo change tí mo ṣe tẹ́lẹ̀ ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ dìbò ti ń jáde pé àwọn ṣe tán náà. Sẹ́rí mi kí n jáde ni? Sẹ́rí mi kí n jáde? Ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ pé tó bá tásìkò bò, some people are waiting for my voice. Some people are ready to go where I ask them to go. Enemy lè win the word mi. Let's wait till that time. Let's wait till that time. Let somebody come out on for Ọ̀yọ́ ń pè ọ́, káfà kalẹ̀ nínú Ọ̀yọ́ ń pè ọ́, káfà honourable kalẹ̀ nínú Ọ̀yọ́ ń pè ọ́, káwọn tí ó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí Ọ̀yọ́ ń pè ọ́ kẹ́mú political party wọn tó máa pè wọn, káwọn tí ó ṣẹlẹ̀. Look at one of my friend, my very good friend, Abdulrasaq Abdulgani, Mr GRA. Ẹ wo bí ọkùnrin yẹn ṣe dáa tó níwà àti níṣe, tọ́jú ọmọlúwàbí. Ẹ wò gbà tó ti ń jáde, tẹ ẹ̀kọ́ tẹ́ ẹ̀ fún ticket, torí ẹ sì mọ̀ pé ó ṣe dáadáa, ẹ mọ̀ pé ó súnmọ́ aráàlú, ẹ mọ̀ pé àárín aráàlú ló wà. The greediness and this attitude of politicians láti máa ṣẹ̀dá àwọn èèyàn tó lè ṣe dáadáa, kó jẹ́ pé wọ́n kàn máa gbé tó wù wọ́n lé wa lórí iná aráàlú láwọn ọ̀fẹ́. It is not for Oríyọmí Hamzat. Tí wọ́n bá sì mú mi, tọ́lọ́ bá ní iṣẹ́ ẹ̀ tó bẹ́ẹ̀ kí n mọ̀ ṣe, tọ́lọ́ bá sì ní mọ̀ ṣe, gbogbo ayé ò tó bẹ́ẹ̀ pé kí n ṣe. What's our problem? So ẹ dojú ìbọn yín kọ bòmí, ẹ mọ̀ yìí sọ́dọ̀ tiwa. Àwọn òsínú ẹ̀ tẹ́ ẹ don contest o. Do or die ilẹ̀ yìí fẹ́ ṣe, ẹ fẹ́ yìnbọn pa gbogbo ayé. Ẹ̀yin àtàràlú lẹ fẹ́ contest, kìí ṣe ẹ̀yin àtOríyọmí o. Aráàlú lọ́yọ̀ ń pè ọ́ o, it's not Oríyọmí o. Tí Ọlọ́run bá sì sọ pé Oríyọmí ọ̀yá, ní ìsínú ẹ̀ tí èèyàn lè lo àlùmọ̀kọ́rọ́ yín fún kọ́ wa fi máa gbé discourage. They don't discourage me. Táráàlú bá lọ yá, wọ́n lè fẹ́ tó wù wọ́n kalẹ̀, èmi ọ̀ tẹ̀lé. Mo sọ fún yín ni pé Gómìnà Ṣèyí Mákindé sọ pé láàrin aráàlú àti ìjọba àtẹ̀yìn olóṣèlú níbo tí ń bọ̀, èmi faramẹ́ táráàlú bá fà kalẹ̀. Ẹ gbọ́ mi yé? Mo faramẹ́ táráàlú bá fà kalẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń gbéròyìn pé Oríyọmí tí lóun jáde òun win, ẹ gbé láti bẹ̀rẹ̀ pé I said if pé tí mo bá jáde màá win. Ó dá, ṣé kí n sọ pé tí mo bá jáde ní win ni? Ṣé èmi wà nílà ká ibi tí yín ni nígbà tí ń dùn yín? Ṣé kí n sọ pé tí mo bá jáde ní win? Ẹ̀yin náà bá ń sọ. Ṣé ẹ̀yin lè sọ bẹ́ẹ̀? Ṣèyàwó yín lè lórúkọ ẹni òní bí ẹ lè làjò kẹlẹ́ ní dé, tí ẹ lè jáde kẹlẹ́ ní wọlé? Ẹ̀yin tínú bí, tí ìyàwó yín bá lóyún, yọ sọ̀ láyọ̀. Bẹ́ẹ̀ bá làjò, ẹ̀ dé. Bẹ́ẹ̀ bá wọlé, ẹ̀ jáde. Bẹ́ẹ̀ sì jáde, ẹ̀ wọlé. Àjáde wọlé òní tọ́sẹ̀yìn náà. Èèyàn máa sọ ń tọ́ da síra rẹ̀ ni o. Gbogbo tó trend lánàá, ẹ ṣe oríire, ẹ tún gbélé yìí náà. Oríyọmí ló wọ́n jáde, wọ́n wọlé. Aráàlú àti olóṣèlú ló fẹ́ dìbò. Aráàlú àti olóṣèlú ló fẹ́ dìbò. Ẹni wọ́n bá sì fà kalẹ̀ ilé mi ọ́ tẹ̀lé. Èmi ò ní tẹ̀lé olóṣèlú this time around. Ẹni aráàlú bá fà kalẹ̀ ni wọ́n tẹ̀lé. Ẹ̀yin aráàlú, wọ́n ti wá ní illiterate lẹ́yìn bàbá yìí, wọ́n ní illiterate lẹ́yìn màmá yìí. Wọ́n dàtẹ́ ẹjọ́ olóṣèlú ti ń bẹ́nu yìí, wọ́n náà mọ̀ nǹkankan. And I want you to show them that you are, despite the fact that ẹ lọ university, ẹ lọ polytechnic, kò sọ yìí di illiterate. Ẹ jẹ́ kó yé wọn when it is time. Ẹ jẹ́ kó yé wọn wípé bí àwọn ṣe wà literate l'aspect wọn, ilẹ̀ yìí náà wà literate l'aspect yín. Á wà á pàdé lórí sókàn wá. Ẹ tún lè pè bẹ́ẹ̀ ṣe pè, bẹ́ẹ̀ bá ṣe pè, á máa dá yín lóhùn. Ó wà ńlẹ̀ gan ni o, ó wà ńlẹ̀ gan ni o. Ọmọ Ìbàdàn ni mí ní Olúyọ̀lé, níbi olè gbẹ́jàre olóhùn. Ọmọ agbọ́ sásá mọ́sá, ọmọ agbọ́ yàyà ìmọ̀yà, ọmọ agbọ́ kìjìkìjì ẹsẹ̀ mọ́ta kìjì. Tí ọba jẹ́ ni ọba yá ayẹni, tí ọba jẹ́ ni ọwá yá jẹ́ ni ọwá san. Jẹ́ ti gbọ́, ẹ mọ̀ dẹ́rù bà wá. Owó dẹ́rù kìíní lábarúgbó. Aráàlú ló ṣe tán. Ọ̀yọ́ pé wọ́n fa state honourable kalẹ̀, wọ́n fa House of Rep, wọ́n fa kalẹ̀, wọ́n fa senator, wọ́n fa kalẹ̀, wọ́n fa gómìnà, wọ́n fa kalẹ̀. Àwọn fẹ́ wo ìbò wọn. Ẹ tiẹ̀ dúró náà. Ṣé presenter sẹ̀yìn ni? Ṣé sáà sẹ̀yìn ni? Ẹ bẹ́ẹ̀ gbé, bẹ́ẹ̀ bá kówó jẹ lọ́tún lọ́sìn náà, tẹ́ fẹ́ dìbò, ọ̀dọ̀ wa lẹ́sà wá.
Àwa aláìní àmọ́ kùn yín lọ́dà, ara yín dúdú. Àwa aláìní ẹ̀yà kákùn yín lẹ́fun, kápẹ́ yín lẹ́yìn rẹ̀. What is happening? Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́? Kí la ṣe fún yín? Mo rántí gbogbo assurance ni mo ní pé wàláì jẹ́ àrẹ ọgbà ticket, àfi bí wọn ọba mọ tọkàn lọ́rọ̀ lókù. They deprived him. Kèsì ẹ̀kan, kèsì ẹ̀mejì, they deprived him just because he's a presenter. Why? Kí ló dé? Káwá wá fa GRA kalẹ̀ nísìn, kọ́yọ̀ ń pẹ́ pé nínú ẹgbẹ́ yìí o, GRA la fà kalẹ̀ o, kẹ́ wá ní ẹnìkan o, ọ wá láti ibìkan o, kémi ọ tẹ̀lé o, kémi ọ kọ̀yìn sẹ́ni yìí o, kémi ọmọ jáde tán o. Ẹ lóṣèlú ọ̀dà, àwọn ni wọ́n ń pàṣẹ ayé wa. Ibi mọ̀ wáyé tẹ́ bá ní wọ́n wo nísìn, kò sí tí ń ṣe kọ̀kọ́ pò ń bínú, torí wọ́n wá tí wọ́n fi kín lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n fi wo ìlẹ̀ àpò èjò ilé bàbá ẹ̀. Mo fara mọ́ Ọ̀yọ́ ń pè ọ́ o. Tó bá jẹ́ mi wọ́n pè, ó dìgbà náà ná. Bọ́jà lomi wọ́n pè, ó dìgbà náà ná. Ṣùgbọ́n gbogbo ẹni tí Ọ̀yọ́ ń pè ọba pè, Oríyọmí Hamzat ó tẹ̀lé. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà sì ti sọ pé láàrin aráàlú àtolóṣèlú ìnìbò 2027 ní ọ̀dàlẹ̀ mi ọ̀yápá o. Mo dúró lórí ọwọ́ òdodo àti ìfẹ́ aráàlú. Ọlọ́run ó ti ọba wa láyọ̀ o. Àní mọ́ bá lọ báyìí o. Ọjọ́ kan náà láyé padà ó dé. Ẹ ṣeun o. Sókè wa ti bẹ̀rẹ̀, ẹjá pàdé ńbẹ̀ ní tí ì sọ nǹkan kan. Ibẹ̀ lẹ́ẹ̀tì gbọ́ wìrìwìrì lórí Àgídìgbò, lórí social media Àgídìgbò náà ni, àbí rédíò wa 88.7 FM. Ẹ ṣeun o, ẹ ṣeun bí ojú ọ̀nà.
Kamilu lele yo, Mr Composer o. Ẹ̀yin olólùfẹ́ mi, ire ayọ̀ ti wọ̀lú wá. Ire wo ni? Ire Online TV, Àdàbà YouTube channel. Òun ní kẹ́ ẹ máa wo. Tẹ́ bá ti click gram, yóò direct yín. Ẹ like, ẹ share, ẹ comment, kí ẹ wá mọ views, kí views yóò yapa. Àdàbà YouTube channel, òun ní kẹ́ ẹ máa wo. God bless you all.